Rẹ o, ṣé wà? Tẹ bá ń wá side business ìrọ̀rùn tí ẹ lè máa ṣe ní ilé láti fi ní owó àfikún, mo ní ìròyìn ayọ̀ fún yín o. Orúkọ mi ni Julia, ọmọ Yorùbá ni mí láti Nàìjíríà, mo sì jẹ́ single parent, payroll professional àti digital business owner tó ń gbé ní UK. Gẹ́gẹ́ bí single parent, mò ń ṣe iṣẹ́ méjì mẹ́ta, ṣùgbọ́n owó oṣù kò débì kan nítorí omi pọ̀ jọkà lọ o. Tí bá máa fi san bills tán, kò sí ohun tó kù mọ́. Ṣe ni mo tún máa ń fi credit card lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kí gbogbo ẹ̀ kó fi balance. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń shine ojú mi nìyẹn o, pé ọ̀nà àbáyọ wo lèèyàn lè máa ṣe ní ilé láti fi ní owó àfikún. Ìròyìn àbáyọ or ìròyìn ayọ̀ tí mo rí nìkan tó ń pè ní digital business o. Irú ad bí eléyìí náà ni mo ti rí tó ń tọ́ka àǹfààní digital business tí èèyàn lè máa ṣe ní ilé láti fi ní owó àfikún nígbà tó rọrùn. Mo kọ́kọ́ ń ṣiyèméjì nítorí nǹkan àìmọ̀ ni, ṣùgbọ́n ad náà ó kàn mí ní ọkàn. Mo wá ń wò pé kí èèyàn kó má pàdánù ire ẹ̀. Bẹ́mi náà ṣe ṣe ìwádìí mi nìyẹn o, tí mo gbẹ́sẹ̀ gbàbọ̀, tí mo check it out, bí mo ṣe di digital business owner nìyẹn o, kò dẹ̀ wẹ̀yìn láti ìgbà yẹn. Nísìnyí, mo ń ṣe business mi ní ilé láti mú owó wọlé nígbà tó rọrùn. Èyí fún mi ní ààyè láti tọ́jú ilé, tọ́jú ọmọ, tọ́jú ẹbí, tọ́jú ara mi. Ó jẹ́ kí nǹkan rọrùn fún mi, ó dẹ̀ fún mi ní good work-life balance. Business yìí ó legitimate, ẹ san tax lórí ẹ̀, kò sí pé ń ta anything. Wọ́n á ṣe made for you website fún yín, lẹ́sẹsẹ video training náà tún wà, mentorship náà tún wà, so anybody ló lè ṣe. Nítorí náà, ẹ̀yin tèmi tẹ́ wà ní diaspora, tẹ́ bá ń wá side business ìrọ̀rùn tí ẹ lè máa ṣe láti fi ní owó àbí láti fi máa rí owó fi ránṣẹ́ sílé, ẹ dẹ̀ lè jẹ́ tó ti ń súnmọ́ golden years yín, àbí ẹ fẹ́ juṣẹ́ lẹ̀ earlier, àbí ẹ lè jẹ́ single parent or working parent or òbí tó wà nílé or empty nester parent tí àwọn ọmọ ti kúrò nílé, tẹ̀yin náà wá bẹ́ ṣe máa mú owó wọlé. Ẹ bá mi check it out, ó lè jẹ́ irú nǹkan tẹ́ tí ń wá rè. Tẹ́ bá wà godly, tẹ́ wà focused, tẹ́ dẹ̀ ready láti ní ayé ìrọ̀rùn àti owó tó máa fún yín ní òmìnira, tó máa jẹ́ kẹ́ ní ayé ìrọ̀rùn, ẹ jọ̀ọ́, ẹ bá mi select learn more button ní ẹ̀yìn ad yìí pẹ̀lú orúkọ yín àti email yín láti fi wo webinar ọ̀fẹ́ tó máa já yín sí bẹ́ẹ̀ náà ṣe lè bẹ̀rẹ̀ business yìí. Ẹ ṣé gan ni fún àsìkò yín. Àlàáfíà.